Yes, gbogbo ẹ̀yin customer Lady K Ìfẹ́ Olúwa, òun ni a ti ní ní store, ó ti wọlé bíbà. Bi+COS Beauty Face Cream, eléyìí ni wọ́n pè ní Bi+COS Beauty Face Cream. Òun ni is five in one. Ẹ zoom ẹ̀ dáadáa kẹ́ lọ rà á. Gbogbo ẹ̀yin customer mi tó jẹ́ wípé ẹni sunburn, ẹni dark spots, face yín ó ti máa wà too oily jù tẹ́ bá ti jí láàárọ̀, àwọn cream tẹ́ lè lò nìyí tó máa bá yín tún skin yín ṣe. Ṣẹ́rí cream tẹ́ ń wò, five in one ni. Oríṣi nǹkan márùn ló wà nínú ẹ̀. Lára àwọn nǹkan tó wà nínú ẹ̀, òun ni ẹ máa rí folic acid capsule. Let me show it to you. Folic acid capsule ó wà níbẹ̀. Folic acid capsule ó wà nínú ẹ̀. This is the folic acid capsule tó wà nínú ẹ̀. Jẹ́ bá mi ṣí ẹ̀yin tẹ́ bá ti wo program. Òun ni folic acid capsule ó wà níbẹ̀. Lẹ́yìn yẹn, a dẹ̀ tún ní glutathione capsule. Òun lélẹ̀. Ṣé rí gbogbo àwọn capsule tẹ́ ń wò yìí, inú cream yìí ló ń lọ. Bákan náà dẹ̀ la tún ní serum níbẹ̀. A tún ní beauty serum nínú ẹ̀. Ṣé rí bó ṣe wà yìí? Ẹ jẹ́ kí n farabalẹ̀ kí n explain fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo face cream yìí, alẹ́ lẹ máa lò ó. One. Secondly, tí ẹ bá ti fẹ́ kí face yín kó funfun, tí ẹ fẹ́ kí face yín kó pupa jù, kó funfun gan, ẹ jọ̀ọ́ ẹ má lò ó. Ọ́ tẹ́ bá máa lò ó, ẹ má mix gbogbo àwọn folic acid àti glutathione capsule yìí, ẹ má mix ẹ mọ́ àti serum ẹ. Ẹ kàn lo òun nìkan lásán. Tí ẹ bá lo òun nìkan lásán, ó máa bá yín ṣí gbogbo face burn yín yẹn, ó máa bá yín yọ gbogbo dark spot yín yẹn, gbogbo face yín tó ń jọ ó máa smooth, gbogbo face yín tó kàn máa ń wà too oily, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa wà okay. Ó kàn máa jẹ́ kí face yín kó glow, kò ní add more to your yo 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 pupa. But if you want to pupa dáadáa, you want people to be looking at your face, kó máa jí face yẹn wò báyìí pé, "Ah, ojú ọmọ ló dùn tó yìí," without Mary Kay, without any makeup. Ẹ fẹ́ kí face yín kó máa glow, táwọn èèyàn máa wojú yín, tó dẹ̀ máa pupa gidi, tó máa whitening gidi, ẹ mix gbogbo ẹ̀ papọ̀. Kò wá tún tó síbẹ̀ o, ó tún wá ní face soap. This is the face soap. Ṣẹ́rí face soap ẹ̀ yìí, òun lẹ máa lò sí ní alẹ́. Tẹ bá ti fẹ́ wẹ̀, ẹ kọ́kọ́ lo face soap ẹ̀, ẹ fi fọ ojú yín. Tẹ bá ti fọ ojú yín tán, tó bá jẹ́ pé ẹ fẹ́ lò pé kẹ́ fi funfun, kí gbogbo face yín kó pupa, kẹ́ dàbí ọmọ òkókó tó pupa gidi, ẹ ti mix gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, ẹ mix ẹ̀ papọ̀ sínú ẹ̀. Tẹ bá ti wá mix ẹ̀ sí tán, alẹ́ tẹ bá ti fẹ́ sùn, tẹ ti wẹ̀ tán, ẹ rọra mú face soap yìí, ẹ fi fọ face yín, kẹ́ wá rọra gbé cream yín lé. Alẹ́ lẹ máa lò because it look like Charlie, but it's not Charlie, it's face cream. It look like Charlie, but it's not Charlie, it's face cream. So you need to apply it in your face in the night. You cannot apply it in daytime unless you are not going out. Maybe you want to stay at home for a whole day, you have nowhere to go. That is when you can apply it in your face in daytime. But if not, the only time you can use it is night. It's made for night. And when you want to use it, you want your face to look white. You don't want to have any spot in your face. You don't want to have face burn. All the wrinkles that is in your face, you want everything to shake in, to disappear. Mix everything together. This is folic acid. This is glutathione. So you mix everything together with the serum. You mix it inside the face cream and you start applying it in your face in the night. It's very, very active. If you want to come to my store, you are free to come to number 76 Wentworth Street, Hamilton Downtown. 76 Wentworth Street, Hamilton Downtown. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Hamilton Downtown, 76 Hamilton Downtown ní Wentworth Street ní Hamilton ni mo wà. If you cannot come to my store, just place your order. I will ship it to you anywhere. And don't forget, all my customer in US, anything tẹ́ bá ti rà lọ́wọ́ mi, you will not pay for shipment. Anything, even though if it is African food, because in Lady K African store here, we have a lot of things that you can purchase in my store.
We have African food, we have fish, we have dry snail, we have body cream, we have wears, we have jewelries, we have wigs, woman hair is also available in Lady K African Store, and so on and so on. We sell different different type of things here. Even if you want bitter kola, you will get it here. If you want, what is it called again, alligator pepper, I also have it. If you know you need clove, I have it in my store. If anything you want, just name it, you will get it in Lady K African Store. You can Google my location, 76 Wentworth Street. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, ó wà níbí. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ rajà lamẹ́ríkà, ẹ ní ìdá ti san owó shipping. Anything tẹ́ bá ti lè rà láti Amẹ́ríkà, tí yín ní pé kẹ́ ti Zelle owó yín sí mi, kí n dẹ̀ ti bá yín ship ẹ̀. Kò wá tán síbẹ̀ o, àwọn cream wà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Bákan náà, àwọn oil, àwọn shower gel tẹ́ lè lò láì lo body cream, ó wà available. Ẹ wo shower gel tẹ́ ń wá lọ́wọ́ mi, Guta White. Oh my God, banger! Hey! Guta White, mo sì máa ṣe fídíò fún lọ́tọ̀. Ṣe rí Guta White tẹ́ ń wò yìí? Ẹ lọ try ẹ wò. Ẹ má lọ ra fake o, original ní kẹ́ rà. Ẹ ra Guta White, kẹ́ wá wo iṣẹ́ tó máa ṣe ní skin yín. Ṣé rí gbogbo skin yín tó ti ní ifo skin, tẹ́tí ní skin patches, tẹ́tí lóríṣiríṣi ní skin yẹn, ó máa clear everything, ó máa fún yín ní one colour uniform, skin yín máa glow. Lẹ́yìn yẹn, òun tún nìyí, KY Clean. Ṣé rí KY Clean tẹ́ ẹ̀ wò yìí? Mo ní lotion ẹ̀, mo ní serum ẹ̀. Ṣé rí mẹ́tẹ̀ẹ̀ta, tí ẹ bá gbé, tí ẹ bá lò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ẹ́. Mo ní kẹ́ gbàgbé, banger ni. Ó mu, ó mu, ó mu. Yes, yes, yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí wípé yes, skin yín ti bàjẹ́, òótọ́, oríṣiríṣi cream ló wà, cream pọ̀ níta. Gbogbo vendor á dẹ̀ sọ fún yín wípé eléyìí dá, eléyìí dá, eléyìí dá. Ó dìgbà tẹ́ bá lò kẹ́ tó mọ bó ṣe máa rí lára yín. Ṣé wá lẹ́yìn tẹ́ wá ti lo oríṣiríṣi skin, oríṣiríṣi cream, tí skin yín ti ní issue, ẹ má làágùn jìnnà, ẹ pè mí, máa recommend àwọn nǹkan tẹ́ máa lò tó máa pe skin yín padà wá. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa lò láàárọ̀ àti alẹ́. Mo dẹ̀ tún fẹ́ fàsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn pé tí ẹ bá ra product, ẹ lò dáadáa, ẹ try láti lò dáadáa, á lè fún yín ní one colour. Ẹ má máa jump from one cream to another, from one cream to another, ó máa ń ba skin jẹ́. Cream tẹ́ bá ti ń lò tó bá ti bá yín ní skin mu, ẹ má ti torí pé wọ́n wá polówó kan fún yín wípé à, cream tẹ́ ń wò yìí ó wà pa gan, ó ṣe kinní kan, kẹ́ tún wá lọ gbé gẹ̀ẹ́sì. Ẹ má bà skin yín jẹ́, ẹ maintain skin yín. Kò easy láti tún skin ṣe tí skin bá ti ní issue, kò easy. Ó dẹ̀ máa take a lot of time, a lot of sùúrù lẹ máa ní kẹ́ tó lè get skin yín padà. Ẹ máa ní sùúrù gan o. So fún ìdí èyí, tó bá jẹ́ àwọn face soap náà lẹ bá fẹ́, ẹ pè mí, ó wà available ní bíbá. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn whitening soap àbí half caste soap lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa mi ní wáyé tì. Thank you so much fún gbogbo ẹ̀yin tẹ́ tí ń patronize mi. Ojú òní tì yín, ẹ ṣé gan ni. Ẹ má wá gbàgbé láti bá mi drop àwọn review yín lórí àwọn ọjà tí mo polówó yìí. Ẹ bá mi drop ẹ sí comment section. Yes, banger, ọjà mẹ́tẹ̀ẹ̀ta tí mo advert fún wa yà, K Whitening, ó yá, ẹ bá mi drop review yín. Ìtẹ́ bá ti lò, ẹ drop review ẹ, ẹ drop ẹ sí comment section fún mi, kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé no be ṣeré-ṣeré, no be ṣeré-ṣeré, confam lélẹ̀. Bó jẹ́ lélẹ́yìí bá ti lò rí ní titi yín, ẹ drop review yín, ẹ drop ẹ sí comment section. Bó dẹ̀ jẹ́lẹ̀ náà lẹ bá ti lò rí, ìbàjẹ́ set ẹ̀, ìbàjẹ́ oil ẹ̀, ìbàjẹ́ serum ẹ̀ lẹ bá ti lò rí, ẹ bá mi drop ẹ sí comment section. K Whitening òun lélẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé eléyìí náà lẹ ti lò, Guta White lẹ bá ti lò, ẹ bá mi drop review yín, ẹ bá mi drop ẹ sí comment section. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tì yín ó.